With your level and pedigree, kò yẹ kẹ́ wá stoop so low tó máa jẹ́ pé ọmọ ọ̀dọ̀. Nǹkan tó yára pa obìnrin ò jìnnà sí yẹn sá. Bí kíyàn máa bọ́ ọmọ ọ̀dọ̀ sùn, àbẹ́ni tó bá wọn ṣiṣẹ́, àbí kíyàn máa bọ́ ọ̀rẹ́ ẹ̀ lájọṣepọ̀.
Kí ló wá ṣe ń bí báyìí?
Ẹ ṣorí burúkú tẹ wáyé wá ṣe. Jọ ṣé ìwọ tó kúnlẹ̀ ṣé òburú Jésù lọ? Kí ni wọ́n ṣe fún èèyàn tí wọ́n máa yàn ṣe fún ẹ? Á fún ẹ lóúnjẹ, á fún ẹ láṣọ, ó tìtẹ̀ bí àbúrò, kò fìgbà kan tìtẹ̀ bí ọmọ ọ̀dọ̀ rí. So the only reward tí wọ́n wá feel pé o lè fún màá ní kó máa bọ́kọ ẹ̀sùn.
Mo máa lọ sí ibi iṣẹ́ láti Monday to Friday, Saturday and Sunday tí mo tún ní láti rest. Oúnjẹ, oúnjẹ, oúnjẹ ló wọ́n máa pariwo.
That is what a good and responsible wife should do.
Owó là ń sọ ọ́ ládàá lára. Ìwọ gan ti yàtọ̀, ọmọ nípa àwọn ẹ̀yẹ̀ ń jáde, ó pupa wá ní.
Èsì yẹn ṣàprápra báyìí.
Ó ṣàprápra. Ọmọ ìgbàgbé mi náà lè dá mi, mama sùn o.
Láyé láyé, ò lè fẹ́ àwọn kankan lẹ́bi, mi ò lè ṣe ọlọ́run láyé láyé.
Kí ló ṣe? Tó o lè mú kí? Ó wà tó big láti mú kí mọ́tò.
Ẹ ká ọ̀sán. What? Kí ló máa gbélé ní lẹ́ni?
Kí ni? Kò yé mi sá.
Kí ló fà, kí ló ṣẹlẹ̀ báwo? Tí mo tó gbọ́ yín lórí ẹsẹ̀ ìyàwó mi.
Point of correction, your ex-wife. Ẹni tó bá wù mí ni mo lè gbé orí lé lẹ́sẹ̀. Ẹni tó bá tún wọn ẹsẹ̀ yìí gan-an náà ló máa fẹ́ kí orí ẹ̀ wà bẹ́ẹ̀. Ó yá, gbórí wá báyìí.
Dórí ló ẹsẹ̀ ẹsẹ̀ mo ṣe ni. Ẹ gbàgbé sáà tí ọmọ náà fapá jọjọ ó wà lẹ́gọ̀ọ́ o. Tẹ́ bá lọ wá mi ẹ̀yẹ kí wọ́n máa nà ibi, máa lù ibi lẹ́tọ́ fẹ́ pa yín ni. Ṣé ẹni máa lù ibi aṣọ òfin. Máa tẹ́jú mọ́lẹ̀ bí fútùmá, máa wọ ilẹ̀ tuntun báyìí báṣọ òun lẹ́ni.